Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Thank you, thank you, thank you. Àjọba àkúta àti ara wà ní àtọwọ́ dáadáa. Ẹjọ́ àbọ̀ àti káàbọ̀ sáàárín wa ayélujára. Wọ́n sì ní ìwà ìlera sí. Lagos State Chairman NURTW. Ọ̀gá ni ẹbí àbá wọlé àìdè.
Pasuma mẹ́ta sí.
Pasuma bá náírà sí ẹjọ́. Máa wọlé àzáńgàlà máa wọlé. Gbogbo sáré àbá wọlé.
Ẹ̀sọ́jẹ́.
Ẹgbẹ́ ìjọba ìjọba tẹ̀lé Gàbánsì. Gàbánsì. Gàdí ọmọ owó ọ̀yọ́ ìbà. Owó ọ̀páláyé kó oògùn lẹ́yìn. Nígbà yóò fi jẹrè. Nígbà yóò fi jẹrè fi jẹrè fi jẹrè. Kéde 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 kéde.
Ìyàtọ̀ network.
God bless you, my brother. God bless you.
Ìyàtọ̀ network.
Màá jẹ́ kí Gàbánsì. Gàdí ọmọ owó ọ̀yọ́. Wọ́n á máa kí olú ọmọ gbogbo ìṣẹ́rí.
Pẹ̀lú ọmọ.
Ẹ ṣé gbogbo ẹ̀kọ́ àgbọ̀ níbi ojú òní tiwa. Gbogbo squad ẹ̀ka àbọ̀ sáàárín wa.
Sókè ju gbogbo ẹ̀ ló yẹ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Pàṣẹ.
Ṣé méjì náà náwó sọ́pọ̀ lórí ká kí wọn náà lè. Iṣẹ́ tẹ̀mí yọ̀ láàyò nìyẹn. Ìwọ́n gbowó gbowó.
Ẹ jọ̀ọ́, wọ́n ní ẹ̀kọ́ pàtì
Wọ́n lè tún ṣàkóso lọ́wọ́ mi.
Wọ́n lọ́lọ́fin ló pàtì mọ́tò.
Wọ́n ti lọ gbé kúrò bẹ́ẹ̀ ní sáà àkúrẹ́ wọn sì fi kú.
Sókè.
Wọ́n yẹ kí ọ̀gbẹ́ padà sórí sẹ́ẹ̀.
A ní mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹni àdúgbò lọ́wọ́ àdúgbò lọ́wọ́ ní kọ́sọ́mọ̀ ọ̀gá alákùnrin ká bàbá.
Olórin lèmi náà, olórí olórin tó lè ṣe.
Ọlọ́run. A padà báyìí. Àwọn máa bá fàájì ẹ̀rọ dídé bí o. God bless you, dídé bí o. God bless you. Bẹ́ẹ̀ náà ṣe báyìí. Ikú ló wà kú sábẹ̀. Wọ́n bá lè fíláṣì ẹ̀ kó kúrẹ̀ lórí tẹ́bù yẹn. Ọlọ́run kọ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀. Wọ́n máa gba ọ̀tá ìbọn kan fún un ìbẹ́lẹ̀ ló wá.
Ikú ìwọ̀ ó má bàa lọ́wọ́ ilé. Mi ò fẹ́ gbàlejò.
Ọlọ́run àkúrò sáàbàtà.
Mi ò fẹ́ gbàlejò.
Aláàjì Gani ọwọ́ ẹ̀kẹ́ wọ́n ti rí. God bless you.
Pasuma mẹ́ta sí.
Gbogbo ọ̀ṣẹ́ tá a bá ṣe kọjá sọ́wọ́ kọjá sọ́wọ́. Jésù owó fẹ́ràn.
MC Musiliu ojú ọmọ bàbá bàbá.
Òní ìlú àgbò nínú.
Ẹ bá ti rí MC Musiliu tó bá ní kókó sáyà.
Ayé ọjà yóò lọ sóde. Àwọn èrò lọ́sẹ̀ náà. Ó yà jẹ́ àlọ́. As we only welcome back on stage, the most outstanding federal government gbogbo Gàmásì.
Pasuma mẹ́ta sí.
Oya,
Mẹ́ta sí. Mẹ́ta sí.
oya, oya. Nítorí, nítorí, splash, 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 splash. Ah, ah.
Ara tá à ń sọ nìyẹn. Ẹni pé pàṣẹ tó fún DJ rí láyè. Torí ó mọ̀ pé DJ rí ò tí ì ṣe kankan látàárọ̀, ó tún fún láyè. Ó ìṣẹ́jú méjì mẹ́ta. Pàṣẹ láfẹ́ gbọ́ everybody fi dúró. Pápá wí ọ̀rọ̀. That's number one DJ. In our house show, the number one. Federal number one. DJ Rí, Oya do the thing. One, two, three, go. This is number one DJ. Oshodi number one. Oh, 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 oh. We know how to do it. And we change your swag. Ẹni tó ní pẹ̀lú DJ Rí àjọ máa ṣiṣẹ́ papọ̀ sí i. Ó ti yé yín. One, two. Ọtí Musiliu olú ọmọ lóṣòdì federal gbogbo ayé pátápátá ló mọ̀ ọ́. Olóòmọ̀ wọn, àwọn oríta yín.
Kí ló fẹ́ mu? Ṣé mo ní kó ká ló pé kí làwọn
Ọ̀dọ́ ìbí Koko Zaria, Daddy boy, thank you, that's the brother of another brother. Ẹ jẹ́ kó yé yín, tẹ́lẹ̀ tẹ́lẹ̀ là ń sọ wípé MC Oṣòdì bí ọba kò ní lọ́wọ́ yìí, ọba lọ́la, ọba lọ́wọ́, àwọn oníta yìí, wàhálà ìkókó Zaria nìkan, èèyàn kan ṣoṣo bí ẹgbẹ̀rún 10, owó tó sọ ni. Bí olùkọ́ bí olùkọ́ olúlu olúlu olú ọmọ lè ṣe èyí ló sọ wọ́n ní Musiliu. This is number one DJ Victory. Victory, number one. One, two, three, four. Ilẹ̀. Èlé are you ready now? Go, go, one, two, three, four. Wọ́n sanwó ọba o. Ta ni ọba mi ṣàwọ́ wọ́n sanwó ọba bí ìyẹn sí olú ọmọ. Wọ́n sanwó ọba o. Ọlá ọlọ́run sí èdè sanwó ọba. Òṣè àbọ̀ntẹ́yìn ó dáyọ̀ mọ̀. Tó bá ti lóyún ohun tí lóyún. Ọ̀kan lọ́mọlọ́mọ wà ní wọ́n sanwó ìlú ọ̀mọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.